Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay
Ẹ kàn fi rọ́ọ̀dà rọ́ ni, abẹ́yàwèrè ni. Anyway, ẹ jẹ́ kí sáré bá sọ̀rọ̀ mi lọ, time ti lọ, fẹ́ ṣe bẹ̀. Ọba Lẹ́kí now, ṣé gbogbo yín rí pé Ọba Lẹ́kí ó lọ competition? Ṣe rántí tí mo fi bọ́tà tí mo fi ṣe chat fún ní ìjẹta? Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ kí n sọ reason tó fi lọ competition yìí. Immediately tọ́ba Lẹ́kí rí pé a ti change lọ́ọ̀yà tá fẹ́ lò, ṣé ń gbọ́ mi? Ó mọ̀ pé Senior Advocate of Nigeria Wahab Shittu, ó mọ̀ pé no nonsense, no nonsense SAN ni, no nonsense SAN. I know many people have a price. Bí Baba Fala Fala, they have a price. But I'm telling you this evening, Wahab Shittu is priceless. Wahab Shittu is priceless. Go and check his antecedents. He is up to the task. And I bless God to everybody contributing towards that cause. Ẹ ní gbé ọmọ sí. Bó ṣe lè wù kẹ́ pẹ́ láyé tó, ẹ ní mọ sáré ọmọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń dá sí cause yẹn, ẹ ní mọ sáré ọmọ, ẹ ní gbé ọmọ sí. Ṣé wá rí gbogbo ẹ̀yin anti GoFundMe tá à ń ṣe fún bàbá yẹn? Bí nǹkan tójú bàbá rí pẹ̀lú Mohbad, ojú gbogbo yín máa rí pátá. Àìdókòó ìfẹ́ mọ bẹ́ẹ̀ ṣe jẹ́. Gbogbo ẹ̀yin anti GoFundMe, ojú gbogbo yín máa rí pátá. Ṣé rò bó dùn mọ́ bàbá Mohbad ni kó gbókò ọmọ sí? Tí bàbá Mohbad bá jí olówó, ṣó máa tọ̀ wá wá ni? Ṣó máa wá tọrọ owó ni? Nǹkan tó yẹ kí gbogbo family kó mú ọwọ́, kó sowọ́pọ̀, kó fi wá nǹkan tó pa Mohbad. Wọ́n fi bàbá yẹn sílẹ̀ kó lọ́ máa dá ṣe. Bàbá yẹn dẹ̀ sọ pé òun wá justice. Olórí burúkú yín, ẹ sọ pé ó fẹ́ kówó jẹ ni. Kí ló kàn mí kàn pẹ̀ pẹ̀ sí màtá? Kí ló kàn mí pé ó fẹ́ kówó jẹ? Ọ̀ bá kówó jẹ, kémi sáà ti rí justice. Mo dẹ̀ ti sọ fún yín, that was then. Now my name is in the GoFundMe. Transparency òun ni watchword tèmi. Títí the last penny ẹ bá san, I am accountable for everything. I am accountable for it. Mo ní tó bá tẹ̀ jẹ́ pé ẹni accusation, ẹ jẹ́ ká fi sílẹ̀. Let's focus. Ẹ wá ń rántí kiri, wọ́n fẹ́ lu jìbìtì ni. Ẹ ní kúre, ẹ wò mí dáadáa ni. Ṣé mi jẹ́ mo jẹ́ tó ń lo jìbìtì? Ẹ lọ́wọ́ gbogbo àti sẹ́jẹ̀ǹtì mi tí ilé oge mi tó mi jẹ. Tí ilé oge mi tó mi jẹ. Gbogbo ẹ̀yin tẹ́ dá sí cause yẹn pátá, ebi ò ní pa yín. Gbogbo ẹ̀yin tẹ́ dá sí cause GoFundMe tẹ́mi torúkọ tèmi wà ń bẹ̀ o. Lórúkọ Jésù, kò sí bójú yín ṣe lè pẹ́, kò sí bẹ́ẹ̀ ṣe lè pẹ́ láyé tó, ojú yín ò ní ríbi lórúkọ Jésù. Ẹ ní wọn sáré ọmọ. Kò sí bí recession ṣe lè wà nílùú tẹwà tó, gbogbo ìlú tẹwà. Lórúkọ Jésù, ẹ ní ìmọ̀ lára. Ìgbà recession kan, àníkún owó, àníkún àlàáfíà. Àìmọye èèyàn tí mo ti rí tó ti go through cancer. Wọ́n máa ṣiṣẹ́ sílẹ̀ tán, wọ́n máa kówó jọ tán. Àwa dìgbà tó fẹ́ máa jọrọ̀, cancer wá wá, àwa gbé wọn dé. Lórúkọ Jésù, kò sí bẹ́ẹ̀ ṣe lè pẹ́ tó láyé. Ẹ ní rogun cancer. Ẹ ní rogun cancer. Ẹbí yóò ní rogun cancer. Ọmọ yóò ní rogun cancer lórúkọ Jésù. Ọkàn yín á balẹ̀. Ẹ fèrègì jòbì. Ẹ pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ ní mọ sáyọ̀ ọmọ. Ọmọ yín á gbẹ̀yìn lórúkọ Jésù. Ọbẹ̀ lẹ́kẹ̀ pọ̀fpọ̀f, orí ẹ̀ ti burú. Orí ẹ̀ ti burú. Okó ẹ̀ tó dàbí cockroach yẹn, orí ẹ̀ ti burú. Ṣé mi gbéná wojú wúṣì ẹ̀ ni? Wọ́n sọ fún ẹni. I stand on what I believe in. I believe Mohbad, wọ́n pa Mohbad. Wọ́n cut life ẹ̀ short ni, wọ́n dẹ́mi ẹ̀ légbodò ni. I stand in what I believe in. Go and check my history. Now ẹ jẹ́ kí n shock yín. Ìgbà tí gbogbo Buhari yẹn lọ, wọ́n pe ọba Lẹ́kí. Wọ́n ní ṣé bó ṣe ń borúkọ ààfin jẹ́ ṣó dání. Wọ́n ní ẹjọ́ ẹ lọ debunk kíní yìí, ẹ mọ̀ nǹkan tó ọba Lẹ́kí sọ. Mi sọ̀rọ̀ ẹ rí. Ọba Lẹ́kí sọ pé ẹ pépà ò tí ì gbé. Ó ní tí pépà bá gbé lòun máa lọ debunk ẹ̀. Ó ti sọ̀rọ̀ ẹ̀ sìn àti lé lóṣù 3. Ó ní tí pépà bá gbé lòun máa lọ debunk ẹ̀. I'm telling you this for free.
This is not a make believe. Eléyìí ò ṣe pé mo package ẹ̀. Ẹni ọ pé wọ́n ní wọ́n ń borúkọ àfin ló kú kọjá ẹ̀. Wọ́n ní ẹ lọ debunk nǹkan tó ń sọ yìí. Gbogbo íńtánẹ́ẹ̀tì, ọba Lẹ́kí ló nọmọ ọba. Wọ́n ní kíní yìí ń dójú táwọn òṣàlẹ̀. Ó ní òun ò tí ì lè ṣe kankan. Ó ní until tí pépà bá gbé. Pépà ò dẹ̀ gbé lóòótọ́. Now, ẹ mọ̀ nǹkan tó ṣe lọ competition tó fi ń disclaim yẹn. And ọba Lẹ́kí ẹlẹ́kẹ̀ puff puff, that is not a proper disclaimer. We don't want disclaimer from Sahara Reporter and we don't want disclaimer from Punch. Those two papers, they have no credibility. They can be easily bribed. We don't want your debunking on Sahara and Punch. They have no credibility. They can be easily bought. They can be given peanuts to write what the society want to read. Am I communicating? Ọba Ẹlẹ́kẹ̀ puff puff, if you really know, tó bá mọ̀ pé o fẹ́ debunk, o lè fọwọ́ gbàyà pé òdòwù mi rí. O lè fọwọ́ gbàyà pé atọ́tọ́ ẹ kò di ọmọ tó wà lọ́wọ́ mi rí. Ìwọ bá wa gbé gbogbo nǹkan tó bá believe in, fi àwọn alálẹ̀, bó ti yẹ pé àwọn alálẹ̀ ò ṣiṣẹ́. Gbogbo àwọn alálẹ̀ yẹn, àwọn alálẹ̀ chicken and chips ni wọ́n. Fi gbogbo nǹkan tó bá believe in, Ọba Lẹ́kí, fi búra pé tó bá jẹ́ pé o bọ́mọ yẹn sùn rí, àbí tó bá jẹ́ pé o rí rí, o lè sọ. Ìtorí ẹ̀ ló ṣe sọ pé ìwọ kọ́ ló lọ́mọ. A sọ pé ìwọ kọ́ ló lọ́mọ sí. Ìwọ sọ pé ebi kọ́ ni mo lọ́mọ mi ìdẹ̀rí ọmọ yìí rí. O lè sọ náà. Ta ni bàbá baby? Ta ni bàbá baby? Àbẹ́ ẹ̀gbọ́n mi. Now, ìgbà tó ń sọ fún pé kó lọ debunk, ó lóun ò lè debunk. Ó nítorí pé àwọn pépà ò tí ì gbé. Ṣé ń gbọ́? Immediately bó ṣe rí pé a ti lọ gba Wahab Shittu, gbogbo wọn dẹ̀ mọ antecedent SAN ta ṣẹ̀ṣẹ̀ gbà yẹn, gbogbo wọn mọ antecedent yẹn. Ṣé ń gbọ́ mi? Ìtorí ẹ̀ ló ṣe lọ wá wọ̀rọ̀ kò fi ṣàdá tó fi sáré lọ ṣe nǹkan tó ṣe yẹn, because kó má yà yín lẹ́nu tí orúkọ ẹ̀ bá wà nínú petition yẹn, kó má yà yín lẹ́nu pé òun gan ó ń gbé orí adé bọ̀ ní coroner inquest. I'm telling you for free now. Ọba Lẹ́kí, lọ prepare àwọn team ẹ. Má lo lọ́ọ̀yà mi o. Láyé Wàsábì ní lọ́ọ̀yà tèmi. Má lo Wàsábì, má lo Wàsábì, fi Wàsábì, èmi ní Wàsábì ń ṣiṣẹ́ fún. Ọba Lẹ́kí, go and prepare yourself. Tí ẹ̀sùn bá kún ẹ̀, tórúkọ ẹ bá dẹ̀ wà nínú petition, you are coming to coroner inquest. I'm telling you for free now. I am telling you for free. Ṣé ń gbọ́ mi? Ó ti mọ capability Wahab Shittu ló ṣe sáré lọ kọ kíní yẹn, because tó bá bí eventually pé ìgbà tó ń sọ pé owó kíní ẹsẹ̀ wo lẹ gbé. Ṣé ń gbọ́ mi? Ó mọ̀ pé òun ò lẹ́tọ̀ọ́ láti ignore. Wọ́n dẹ̀ máa sọ pé petition ti kọ orúkọ yín síbẹ̀, ẹ wá clear ara yín. Nǹkan tó ṣe sáré lọ, tó ń sáré kìtìkìtì kàtàkàtà, tó lọ ń bá àwọn pépà tó fi ń nùdí, tó fi ń jẹ súyà, tó ní credibility kankan, bó ṣe wọn kó kéré mọ́ nìyẹn. Àbí kan tí mo sọ yẹn? Ọba Lẹ́kí, mo challenge ẹ, sọ pé irọ́ ni mo pa. Ìtọ́wọ́ gbọ́ Wahab Shittu ló ṣe sáré kiri náà. And we are not backing down. We are not. To all Nigerians supporting that cause to get Wahab Shittu, Senior Advocate of Nigeria, God bless you all. We are not backing down. And personally, we have seen people send a message to me. My lovers, my mommies, they are really interested in this. Ṣebí ọ̀kan ló pè mí láti Nàìjíríà lálẹ́ ìjẹta, mo wà níbi iṣẹ́ ni. "BJ, I am so much into this. Send me Baba's account in Nigeria." 1.1 ló fún wọn náà. Ó fún wa ní 1 million ká fi ṣe justice for Mohbad. Ó dẹ̀ fún bàbá 100,000. Ó ní kọ́ lọ́ máa kọ́ fi tọ́jú ara wọn, pé òun rí pé wọn ò look healthy rárá. And Baba is healthy, but just because ikú ọmọ lélẹ̀ ẹ ń ṣí èrè. Mo ti sọ fọ́lọ́, mo lọ́lọ́, tó bá jẹ́ pé ikú natural ikú ni Mohbad kú, òun ni kí gbogbo ẹ lọ ká má rí justice. Ṣùgbọ́n tí ò bá ṣe kú tó natural ni Mohbad kú, gbogbo yín pátá, títí kan ẹdìyẹ lẹ́yìn, títí kan eku lẹ́yìn, gbogbo yín pátá máa dájọ́ fún. I stand on what I believe. I don't follow the crowd. Mi ní sọ pé torí gbogbo crowd yìí Wùnmí ló ń support kí wá lọ bàbá yín follow ẹ̀. No, mo sọ fún yín, even if I'm the last lady standing, we will get that justice.
I swear with my living God, we will get that justice. A ní ṣe wàhálà tó tó yìí. Kọ́ wá ní ẹ àní rí justice. Mi tí ẹ fẹ́ gbọ́. Ẹ lọ bèrè lọ́wọ́ gbogbo àwọn tó mọ̀ mí tán máa ń pè mí. Èmi gan ni máa ń fún wọn ní ìfọkànbalẹ̀ àti ìgbàgbọ́ pé a máa gba justice yẹn. Tá gbogbo yẹn ń follow mi, kẹ́ block mi. Tá a bá gbà á, kẹ́ pè mí lọ́mọ àlè. A máa gba justice yẹn. Mi ń bọ́ kó jẹ́ Bọ́lá Tinubu lálátìlẹ́yìn Wùnmí, a máa gba justice yẹn. Gbogbo yẹn lọ prepare fún Monday. Tẹ́ bá ń ṣiṣẹ́, gba day off because it's gonna be a long journey. Tẹ́ bá ń ṣiṣẹ́, ẹ lọ gba day off. Omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú ẹ̀. Kò ń ṣàwọn ṣàjàmbé lọ́ọ̀yà tá à ń lò tẹ́lẹ̀. Ìtorí ẹ̀ ni Ọba Lẹ́kì ṣe é fojú pé dey play ẹ̀ ní délẹ̀ lérí. Ọba Lẹ́kì, mò ń sọ fún ẹ lọ́fẹ̀ẹ́fẹ́, a máa délẹ̀ lérí. Ẹ lọ fọkàn balẹ̀, omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú ẹ̀. Mo mọ̀ pé máa ń sọ pé nobody, everybody has a price. Èmi sọ fún yín sí pé Wahab Fọláwíyọ SAN is priceless. I know many of you, you don't want to support the GoFundMe cause until tẹ́ bá rí nǹkan tó máa ṣẹlẹ̀ Monday. I understand. Ẹ lè hold on now. But mo ń sọ fún yín pé tẹ́ bá rí nǹkan tó máa ṣẹlẹ̀ Monday, ẹ̀yin gangan lè máa bẹ̀bẹ̀ láti dáwó. Ẹ rí pé gbogbo kíní yẹn ó ti turn around for good and to get good justice. That is the bone of contention now. Now, ẹ jẹ́ ká move on. Ọba Lẹ́kì, tiẹ̀ nìyẹn. Ṣó ti gbọ́? Mi ráyè tiẹ̀.